Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Wàláì.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ń ṣó.
Kékúrú, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ní ẹ̀yin tí ẹ rí owó gba àwọn hackers tí wọ́n ń dì pẹ̀lú page Oríyọmí Hamzat, both on Facebook and YouTube, ẹ ṣe kíni ẹni pé.
Ẹ̀yin èèyàn wá ń gbogbo ibi gbogbo tẹ́ ẹ ti ń wò mí, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sí kànnì Yorùbá Gidi TV. Àbẹ́ẹ̀rí nǹkan, ẹ má rò pé ó ti tán o, kò ì tán síbẹ̀ lórí ọ̀rọ̀ Adédoyin, kò ì tán síbẹ̀ ẹ̀ lórí ọ̀rọ̀ ikú tó pa Timothy Adégòkè, ẹni tí wọ́n pa nípa ìkà nílùú Ilé-Ifẹ̀ yẹn ní Hilton Hotel tó jẹ́ hòtẹ́ẹ̀lì Adédoyin, Ramon Adédoyin. Bẹ́ẹ̀ sì rí, bẹ́ẹ̀ bá gbàgbé, Ramon Adédoyin mọ̀ ti wà lọ́gbà ẹ̀wọ̀n, ọgbà ẹ̀wọ̀n ló wà. Bẹ́ẹ̀ Timothy náà, wọ́n ti dẹ́ni ẹ̀ légbodò, ẹni ẹlẹ́ni, ẹni tó ń gúrò wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n ń jẹ́ kí Nàìjíríà ó máa sún ní gbé àwọn ẹni ibi tó kún orílẹ̀-èdè yìí. Níbo wá lọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ Ramon Adédoyin? Wọ́n ló fẹ́ bọ́ ta kúrò lọ́gbà ẹ̀wọ̀n àbí?
Bọ̀dá Ramoni, wàláì kò fọ́ ni. Kí ni wọ́n sọ pé ó ṣe Ramoni? Múlẹ̀ ilé ìdútọ́kọ lóyún lọ. Wetin ní ẹ̀yìn tí wọn ò fi Black Maria gbé wá, ní ẹ̀yìn tí ó jẹ́ pé wọ́n fi jíìpù gbé wá lọ́jọ́ yẹn, tó yẹ pé torí pé mo ya fọ́tò jíìpù yín lásán ni wọ́n bring down page mi lórí YouTube. Ní ẹ̀yìn tí ẹ rí owó gba àwọn hackers tí wọ́n ń dì pẹ̀lú page Oríyọmí Hamzat, both on Facebook and YouTube, ẹ ṣe kíni ẹni pé wọ́n sọ pé Adédoyin sicklet o. Abudulramani Adédoyin ọmọ Adégòkè, ẹni pé wọ́n sọ pé bí mo rántí tọ́ máa sọ o, ò lè panu mi dé. Ah, wo ọ̀rọ̀. Oh my God! Kìnìún pamọ́ tálíkà ayé bẹ̀rín rí. Ayé ní kìnìún máa ń fọ̀lúmọ́ ní. Ọ̀pọ̀ ọmọ olówó ìlú yàrá ìkànlẹ̀ o. Sọmọ tálákà kì í ṣèyàn ní. Bá a ṣe bẹ̀rù làbọ̀ ọmọ, sọmọ tálákà kì í ṣèyàn ní. Ṣé bí bá ti bẹ̀rù làbọ̀ mọ́, sọmọ tálákà kì í ṣèyàn ní. Ó mà ṣe o, ó mà ṣe o. Ọlọ́run sọ, ó ní bí àwa ẹ̀dá ọ̀bá yí ìwà wa padà, òun náà ò ní yí ìṣe sí òun tó ń ṣe fún àwọn ẹ̀dá, òun ò ní yí padà. Nàìjíríà tún dé o, Nàìjíríà tún dé o, Nàìjíríà á tún dé o. Ẹ sọ pé ara Adédoyin ò ṣe kínni, ara Adédoyin ò yá. Ẹ sọ pé Adédoyin ṣe kínni, Adédoyin sick.
For that reason, kí ni ó ṣẹlẹ̀? Ẹ wá gbọ́ tuntun o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá gbọ́ tuntun. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní yàjó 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 lórí ọ̀rọ̀ kú Timothy. Mo fẹ́ bẹ̀ yín torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́. Timothy tí wọ́n pa yìí, mẹ̀kúnnù ni, ọmọ aláìlára ni, ọmọ aláìlówó ni, ọmọ aláìlẹ́nìkan ni, kọlákọságbé ni, ó ń gbìyànjú kó jẹ́ èèyàn nú ayé ni. A wà lórí ikú Timothy pé ta ló pa Timothy. Ọmọ Nàìjíríà ń bi mí léèrè pé how far, níbo la bá a dé? Èmi náà ní mi ní jẹ́ tí yín ó di. Mi ò sọ̀rọ̀ látọjọ́ yìí kó tó di pé mo wá lọ́sẹ̀ tó kọjá yìí. Kí dẹ̀ ló fà á tí mo fi dákẹ́ ni pé ọ̀rọ̀ yẹn ti wà ní court, kò sí ní tá a fẹ́ report. Igbe tá à ń ké kó tó di pé wọ́n dé court náà ni pé kọ́rọ̀ ìwọ lè dé court, kán má bàa pa mọ́lẹ̀, kó lè bàa nítumọ̀. Ṣùgbọ́n ṣé bí ayé lèmi àti yín wà tí ọkùnrin kan kó owó Nàìjíríà jẹ, tó déwájú House of Senate àti tó déwájú House of Rep, tó dákúnra gbọ̀ndán, tá a gbọ́ nǹkan kan mọ́? Wọ́n lára Nnamdi Kanu ọ̀yá o. Nnamdi Kanu, wọn ò torí ẹ̀ pé kí wọ́n túlẹ̀ níbi tó wà o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tí ò bá wà connected mọ́jọba, àìsàn tí bá wù ọ́ máa ṣe wọ́n. El-Zakzaky fẹ́ kú sí prison. Nígbà tí wọ́n gbé e lọ tọ́jú, tìbọn tìbọn ní ọlọ́pàá tẹ̀lé wọn lọ. Nígbà tí El-Zakzaky tí wọ́n ní ó lóun ọ̀gbà káwọn kan tọ́jú ó lóun, wọ́n dá El-Zakzaky padà wá sí Nàìjíríà, wọ́n dá padà wá sí prison. Èèyàn mélòó ló wà ní prison lónìí tí òróǹgbà gbé débi pé wọ́n ó pé ara rẹ̀ ọ̀yá o, kí wọ́n ó túlẹ̀ o, ó fẹ́ lọ gbà tọ́jú? Nígbà tí èmi Oríyọmí lórí ọ̀rọ̀ tí mọwọ́ tí mẹsẹ̀ àti àwọn boys mi, mo rántí pé lọ́jọ́ kan wọ́n ń gbé àwọn èèyàn lọ sí ibi tí wọ́n ti fẹ́ lọ jẹ́jọ́. Bírèkì mọ́tò prison fail, mọ́tò yẹn dẹ̀ ní accident. Ìkan nínú àwọn ọmọ yẹn, ó forí gbá, ó forí ṣèṣe lọ́jọ́ náà. A mọ̀ wípé wound yẹn ti wọnú ọpọlọ ẹ̀ lọ. Nígbà tó di òru, ọmọ yìí run mad. Despite pé ọmọ yìí run mad, ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, wọ́n tú ọmọ yìí lẹ̀ ní prison. Wọ́n túlẹ̀ ní prison títí wọ́n fi ṣẹjọ́. Mo rántí pé mo fi ibẹ̀ ni tí wọ́n fi ṣẹjọ́ ṣẹjọ́ tí ẹjọ́ rẹ̀ tó fi jẹ mọ́ pé kí wọ́n túlẹ̀. Wọ́n dẹ̀ parọ́ mọ́ ọmọ yẹn ni. Kì í ṣe pé kì í ṣe ya pààyàn o, kì í ṣe àṣekínní kan o. Mo rántí ọmọ yẹn bí ọmọ kékeré kan báyìí ní àfáà ni. Ìgbà tá a padà mọ àwọn tó ní, a mọ̀ pé bíi àbúrò ọ̀rẹ́ wa kan ló jẹ́. Wọ́n release ẹ̀ prison o, torí kò rówó gba SAN. He was not released. Sickness tọmọ yẹn o, ìjọba ló dá sí lára o. Kì í ṣe ìjọba ni òtún mọ́tò wọn ṣe o tó l'accident o. Kì í ṣe pọ́mọ yẹn ni o. Ó yẹ kí wọ́n wò yẹn pé àwọn làwọn dá ìsàn míì sílẹ̀ yàtọ̀ sí tí ò gbé débẹ̀ o. Wọn torí ẹ̀ túlẹ̀ o. Timothy Adégòkè, gbogbo wa la rí bó ṣe dà kí wọ́n tó sin, tí ò ṣe fi hàn, tí ọ̀rọ̀ tí kìíní yẹn ti lágbára. A rí bó ṣe dà kán tó wú. A rí tí òkú Timothy go through kí gbogbo wa tó pé kí wọ́n lọ sin Timothy, kó lọ sinmi, kí case máa lọ. Gbogbo alájọsọ wọ́n padà sin Timothy, case sì ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí pé tí wọ́n bá fẹ́ bá mi sọ̀rọ̀ gan, wọ́n á ní nígbà case kan báyìí, nígbà case márùn-ún Ifẹ̀ yẹn, wọ́n á máa tàka Adédoyin lẹ fẹ́ sọ. Ẹ mọ́ gbàgbé. Lóòótọ́ onígbàgbé lọ́lọ́run pé àwa ẹ̀dá á ti tètè gbàgbé case Adédoyin yìí jù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ á máa follow ẹ̀. Ẹ̀yin bloggers, ẹ tó bá sọ pé ẹ̀ níwúlò láyé, ó ti kú wọn tí ìgbésí ni. Ẹ̀yin impact life, ẹ̀ ń tún ayé ṣe, ẹ̀ ń right wrong, ẹ̀ ń tún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe.
Never give you restriction on my post. Even èyí tí ò jẹ́ ti Adédoyin, you are picking it. I don't have anything against anybody that pick my post. I don't have anything. I've never reported anyone for picking my post. Most especially a case of this magnitude that needs voice, that needs noise from you. You've been doing it. I appreciate you. Ẹ ti ń ṣe dáadáa bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jù. So ẹ̀yin bloggers, ẹ̀yin social media influencers, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa blow rẹ̀, ẹ máa bá wa kígbe káàkiri. Ṣé kí n má tàn yín? Àwa ti mọ̀ tẹ́lẹ̀ o wípé gbogbo à ń ṣe matter yìí, à ń jà gudugudu lórí ẹ̀. Wọ́n gbé látàbújá, wọ́n gbé wá sọ́sọ́gbó, wọ́n ń ṣe case ẹ, Chief Justice ló ń ṣe, ẹnìkan ló ń ṣe kíní kan, àgbà lọ́ọ̀yà kan, bàbá dáadáa yẹn dúró fún wa, bàbá Fẹ́mi Fálànà, wọ́n dúró tán, wọ́n ṣe báyìí. Wọ́n ó ti máa wò wá pé it's a matter of time. Oríyọmí Hamzat ń kígbe, àwọn bloggers ń kígbe, gbogbo wa ń kígbe, kálukú wa ń ṣe é, wọ́n á ti máa wò pé it's a matter of time kó fẹ́ sú wa. Wọ́n ti mọ tradition wa ní Nàìjíríà, wọ́n ti mọ̀ pé kì í pẹ́ tán lára wa, àwa ní rántí mọ́, a mọ̀rọ̀ míì sọ. Tá a bá ti mọ̀rọ̀ míì sọ, kò sọ̀rọ̀ mọ́. Oríṣiríṣi nǹkan míì làwọn lè padà gbé wọlé ní tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́n pa ọ̀pọ̀lọpọ̀ matter mọ́ nìyẹn. Wọ́n fẹ́ lọ tọ́ nǹkan lání, wọ́n fẹ́ lọ forí balẹ̀ fún nǹkan kan ni. Àìgbé ritual fún tá à ń gbé fún kan ìní ó ti ń ṣàkóbá health ni. Ẹjẹ́ arántí pọ̀ ọmọ tá à ń sọ yìí náà ti kú o, kì í sí para rẹ̀ ọ̀yá wà níbì kan o, òun náà ti jáde láyé o. Tá a bá sì wo éèjì Timothy pẹ̀lú éèjì ẹni tí ẹ láàárẹ̀ ń ṣe yìí, ẹnìkan wọ́n dáná bí òkú rẹ o, ẹnìkan wò ní dáná bí òkú rẹ o. Ọwọ́ ẹgbẹ́ ọmọ ẹni tá à ń sọ yìí ni Timothy tó kú o. Kí ló jẹ́ pé bí Nàìjíríà, àwọn tó wà connected ní Nàìjíríà bá ti dáràn kéékèèké kan, àwọn ọ̀ràn ńláńlá tó yẹ kí ìdájọ́ òdodo ṣẹlẹ̀ lórí wọn, the next thing ni pé bí wọn ò bá dákú, òye ọkọ̀ wọn, wọn ò mú àwọn medical report tó lágbára kan wá pé kí ilé ẹjọ́ fi wọ́n lẹ̀kan lọ tọ́jú wọn. Bó o ní ẹ ṣe tọ́jú ọmọ tó ya wèrè ní prison the other time tí mo mọ̀ dáadáa, tí ò fi jájà, tí wèrè rẹ̀ ò fi jájà. Gbogbo prison ló ní clinic. Clinic ń bẹ ní prison Agodi, clinic ń bẹ ní prison Iléṣà o. Tí ẹ bá wá lè tọ́jú wọn bẹ̀, ẹ fún wọn láǹfààní kí dókítà ọmọ wá o, kí wọ́n wá máa tọ́jú wọn o. Ọmọ Nàìjíríà ń pe ilé ẹjọ́, adẹ̀ ń bẹ̀ yín torí pé n tó ṣẹlẹ̀ gan-an, ẹ jẹ́ kí n là á mọ́lẹ̀. N tó ṣẹlẹ̀ ni pé a lè dájọ́ fún adájọ́, kí ọmọ Nàìjíríà mọ̀ mọ̀ wò pé adájọ́ gbàbọ̀dè ìlọ́jà wọn máa kígbe báyìí o. Adájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀ṣun, kọ́mọ Nàìjíríà mọ̀ mọ̀ wò pé ìyá yẹn gbàbọ̀dè. Ìyá dáadáa ni o, kì í ṣalábọ̀dè ìyá o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá dákẹ́, tẹ́ ẹ fọwọ́ lẹ́rán báyìí, tẹ́ ẹ sọ nǹkan kan, ẹ má sọ pé ìyá ló gbàbọ̀dè o, torí pé information yẹn ti tẹ̀ wá lọ́wọ́. A dẹ̀ ti confirm lọ́dọ̀ lọ́ọ̀yà wa, bàbá dáadáa, Mr. Fẹ́mi Fálànà, Mr. Fẹ́mi Fálànà SAN. A ti confirm lọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ ti jẹ́ kó yé wa wípé lóòótọ́ o, ìní àwọn lọ́ọ̀yà Adédoyin wọ́n gbé application, wọ́n file application kan, tí application kan náà mọ̀ pé wọ́n file ẹ̀ wípé àlàáfíà Adédoyin ti di fíafíà, pé àlàáfíà Adédoyin o, ó ti di fíafíà o, kò lálàáfíà mọ́ o, wọn ò sì lè tọ́jú ẹ̀ dáadáa mọ́ lọ́gbà ẹ̀wọ̀n. Àìsàn tí ń ṣe yẹn, àwọn rí i pé ọgbà ẹ̀wọ̀n yẹn ò ní lè tọ́jú ẹ̀ dáadáa. Fún díẹ̀ yìí, kí ilé ẹjọ́ ó release Adédoyin kó lọ gbà tọ́jú níbi tí wọ́n ti lè tọ́jú ẹ̀ dáadáa. Bàbá Fẹ́mi Fálànà, àwọn náà wá dá wọn lóhùn pé nínú òfin Nàìjíríà o, ó yẹ kí Nigerian Prison Service and Nigerian Correctional Service kí wọ́n ó pèsè ibi tí wọ́n ó ti tọ́jú rẹ̀ ní o. Ẹ̀ṣẹ̀ tó ọ̀ràn tó dá o, criminal ní o, ọ̀ràn tó lágbára ní o, kò yẹ kí wọ́n filẹ̀ bẹ́ẹ̀ kó lọ o. Kí.
Kí wọ́n jẹ́ kẹjọ́ tán o. Ibi tí ilé ẹjọ́ bá dájọ́ sí ìní wọ́n ṣe o. Ẹ wá jẹ́ ń béèrè, àwọn tí wọ́n dájọ́ kú fún nítorí pé wọ́n pààyàn, tí wọ́n wà ní this same Iléṣà prison, bára wọn ò bá yá, ibo wọn ti ń lọ tọ́jú wọn? Ẹ̀ ń dá mi lóhùn. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ó di mẹ̀kúnnù mélòó tára rẹ̀ ọ̀yá ń prison tí wọn ò tí ì dájọ́ rẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó ń rí pé kí wọ́n gbé jáde lọ tọ́jú gbà? Application tán file, bíi mẹ̀kúnnù mélòó lẹ́rù pé wọ́n ti file irú ẹ̀ fún náà? Àbúrò application ara wọn ọ̀yá yìí, wọn ò lè tọ́jú wọn lẹ́wọ̀n, máa fẹ́ lọ tọ́jú wọn níbòmíì. Bíi mẹ̀kúnnù mélòó lẹ ti rí pé application yẹn wọlé fún? Timothy níbi tó wà lónìí, sára tiẹ̀ náà ọ̀yá àbára rẹ̀ yá, ta ló mọ̀? Ta ni ó gbóhùn lọ tọ́jú bì kan? À ń sọ̀rọ̀ ẹ̀mí èèyàn. We are talking about the life, ẹ̀mí èèyàn tó ti sọnù, ọmọ ọlọ́mọ tó fìyà àti bàbá lẹ̀, tí bàbá rẹ̀ ò rọ́mọ ẹ̀ mọ́, tí ò lè rí mọ́ láéláé, tí ìyá rẹ̀ ò rọ́mọ ẹ̀ mọ́, tí ò lè rí láéláé, tí ìyàwó rẹ̀ ti dopó, tí ò lè rọ́kọ ẹ̀ mọ́ láéláé, táwọn ọmọ rẹ̀ ò lè rí bàbá láéláé. Wọn ní bàbá méjì kì í bíyàn. Instead ká fi pursue matter yìí, ká mẹni tó pa Timothy. Tó bá jẹ́ pé Adédoyin ò mọ nǹkan kan bẹ̀, kó kú kó lọ tọ́jú ara rẹ̀. Tó bá jẹ́ pé ọmọ nǹkan kan bẹ̀, kó mọ gbàbẹ̀ yẹn lọ bí wọ́n ti máa ń ṣèdájọ́ ẹni ọba mọ nǹkan kan bẹ̀. Ṣe mọ́ gbàgbé pé tìsín àrí Abdulrahim o, àrí Abdulrahim ọmọ Adédoyin o, one of the principal suspects, one of the principal suspects, Nigeria Interpol, Nigeria Interpol, one of the principal suspects on the killing of Timothy Olúwadámiláre Adégòkè, Abdulrahim Adégòkè, the son of Adédoyin Abdulrahman Adégòkè. Ṣé Interpol Nàìjíríà ò lè wá rí ẹ̀yin ìjọba wa? Nàìjíríà asá ti dáràn ni. Ẹjọ́ kágbàpá ti dáràn, tá a bá ti lówó bí yín, tá a wà connected bí yín, tá a sí nípò bí yín, tá a tẹ́tẹ́nu wa ọ̀ràn lẹ̀ bí yín, sáà ti dáràn lóòótọ́. Ká gbà, ká sọ fún gbogbo ayé ni o. Bí wọ́n bá sọ pé a ti dáràn, àwọn kan sọ fún gbogbo ayé pé a ti dáràn o. What stops Nigerian police from giving the directive that Abdulrahim Adedoyin must be found and brought back to Nigeria? Look for him wherever he is. We need to see him. If he knows nothing about this matter, he needs to come down and explain. Àmọ́ sọ nǹkan kan mọ́ nípa rẹ̀. Bàbá rẹ̀ náà lára rẹ̀ ò tó yá tó ń jáde yìí o. Bàbá rẹ̀ lára rẹ̀ ọ̀yá tí wọ́n file wá pé kó jáde yìí o. Bàbá wa Fẹ́mi Fálànà SAN, wọ́n ti dá wọn lóhùn. Wọ́n ní àwọn ò faramọ́ kí wọ́n mọ́ release ẹ̀, àwọn ti against ẹ̀, kí wọ́n jẹ́ wọ́n mọ́ tọ́jú ẹ̀ ń bẹ̀ yẹn. September 30, ọgbọ̀njọ́ oṣù tá a wà yìí, September 30, ọjọ́ 8 ni now, Friday tó ń bọ̀, next week Friday, September 30, ọjọ́ 9 onílé ẹjọ́ wà gbẹ́dọ̀ àjọ kalẹ̀ báyìí lórí application yẹn. Lórí application yẹn, ọjọ́ 9 nílé ẹjọ́ gbẹ́dọ̀ àjọ kalẹ̀. Bóyá k'Adédoyin lọ gbà tọ́jú o níbi ọba wò ó, bóyá kí wọ́n máa tọ́jú ẹ̀ ń bẹ̀ yẹn. Ọjọ́ 9 wọ́n gbẹ́dọ̀ àjọ kalẹ̀. Tẹ́yìn bá fọwọ́ lẹ́rán, tèmi bá fọwọ́ lẹ́rán, táwa fọwọ́ lẹ́rán, tádédoyin jáde, táàrí ìdájọ́ òdodo, ta ló kàn? Ta ló kàn? Tádédoyin kúrò ńbẹ̀ yẹn, Tádédoyin nìkan wọ́n mú ni? Àwọn márùn márùn tó kù ńkọ́? Sára tí wọ́n yá, sáwọn wà òkè? Àwọn mẹ́fà tó kù, sára tí wọ́n yá, sáwọn wà òkè, sáwọn ọ̀lẹ́bí? Ẹ jẹ́ àbíra wa ni o, kájọ dáhùn béèrè yẹn. Àwa ò ní nǹkan kan against Adédoyin o. We have nothing against him. A dẹ̀ ní nǹkan kan lórí ọ̀rọ̀ tó ń lọ nílé ẹjọ́. À ń report tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ ni. Report wa tòní ni pé àwọn lọ́ọ̀yà Adédoyin, wọ́n ti gbé application wọlé báyìí o, pé àwọn fẹ́ Kí wọ́n tú Adédoyin lẹ̀ kó lọ gbàtọ́jú. Tára ẹ̀ bá yá tán, yóò padà wá, torí pé ilé ẹjọ́ ilé ní ẹ̀ tì mọ́, kò láǹfààní láti gbàtọ́jú ń bẹ̀. Bẹ́ẹ̀ náà láfi bìjọba Nàìjíríà pé kí ló dé àbẹ́ gẹ̀ẹ́tì ó yẹ kán tọ́jú ẹni ẹlẹ́ni náà. Kò sá ti dáràn, wọn ò tí confirm pọ̀ dáràn ni. Ó yẹ kán tọ́jú ẹ̀ náà, ó yẹ kó gbà tọ́jú náà. Kúnlẹ̀ tàn lé fún tọ́jú bẹ́ẹ̀ yẹn náà. Kúnlẹ̀ tí wọ́n jọ mọ̀ pé kó jáde kó lọ gbà tọ́jú ń ta náà. Kí ni ò lè ṣẹlẹ̀ tó bá jáde lọ gbà tọ́jú ń ta? Kí ló tàn tọ́jú ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ó yẹ kán tọ́jú ẹ̀ náà. Àbí ṣe bẹ́ẹ̀ náà rí i pé wọ́n sì máa gbé wá kóòtù, ẹ rápẹrẹ pé wó rẹ̀ wọ́n náà. Ẹgbẹ́ rápẹrẹ pó rẹ̀ wọ́n, ẹ rápẹrẹ pó rẹ̀ wọ́n jọ wọ́n dé face cap yẹn náà. Ẹ sáà rí i pé wọ́n sick jọ wọ́n wọ white yẹn. Ọjọ́ tán dẹ̀ establish tí wọ́n jẹ́ ká mọ báwọn ṣe good tó in publishing, book publishing náà. Ẹ bẹ́ẹ̀ rí i pé wọ́n rẹ̀ wọ́n lọ́jọ́ náà. Wọ́n rẹ̀ wọ́n jù, wọ́n rẹ̀ wọ́n jù. Fíkọ̀ àyẹ̀kọ́ tọ́jú wọn, ẹni ẹlẹ́ni tó rẹ̀ jù. Ẹ̀yin ọmọ Nàìjíríà, Fẹ́mi Fálànà, wọ́n ti oppose application yẹn. Wọ́n oppose ẹ̀. Gbogbo ẹ̀ wà níwájú adájọ́ báyìí. On the 30th of this month, adájọ́ gbé ìdájọ́ kalẹ̀ bóyá k'Adédoyin máa lọ kó lọ gbàtọ́jú, àbí k'Adédoyin sì wà ńbẹ̀ títí tí wọ́n fi dájọ́. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà, èyí tí mo fẹ́ fi lẹ̀ lónìí, Abdulrahim ńkọ́, ọmọ Adédoyin, a sọ nǹkan kan lórí ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ló dé tẹ́ ẹ dákẹ́? Kí ló dé tẹ́ ẹ gbàgbé? Kí ló dé tá a kúrò lórí ọ̀rọ̀ yẹn? Tá a bá ti sọ̀rọ̀ kan wìrìwìrì wìrìwìrì, á dẹ̀ kúrò lórí ẹ̀. Bá a ṣe ń kúrò lórí ẹ̀ yẹn, wọ́n á jẹ lọ. Àwọn fúnra wọn mọ̀ sọ pé ṣe bígbà díẹ̀ la fi kúrò lórí ẹ̀. Èmi ò kúrò lórí ẹ̀. Jọ̀ọ́, torí tọlọ́run, ẹ má jà kúrò lórí ẹ̀. Jẹ́ àgbàdájọ́ òdodo lórí ikú tó pa Timothy. Injury lórí Timothy, lórí everybody ni o. Ọlọ́run kó ṣàánú wa o. We have nothing against Abdulrahman Adedoyin Adegoke, but we have so many things against whosoever tó bá pa Timothy Olúwadámiláre Adégòkè. Bó ṣe rí nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹ gbé, ẹ tàn káyé, ẹ fọ́n káyé yẹlẹyẹlẹ. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ó gbọ́, ká máa múra lẹ̀, ká tún máa retí on the 30th of this month. Ṣe mọ̀ pé tension ti down? Wọ́n rò pé àfọ́lù mọ́ àárín nǹkan kan mọ́, so anything tó bá ṣẹlẹ̀ yẹn yóò ṣe é ṣe bákan. Ẹ̀ get ẹ̀, ẹ̀ get ẹ̀. But no, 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 no. Justice for Timothy, nothing but justice. What do we want? Justice for Timothy. Lẹ́ẹ̀kan sí, justice for Timothy. Ẹ jọ̀ọ́, ẹ ṣe
Kò yé wọn ni. Ń ṣe ni wọ́n rò pó ti tán, wọ́n rò pó ti parí síbẹ̀ nìyẹn, ṣùgbọ́n kò tán síbẹ̀ lórí ọ̀rọ̀ ikú tó pa Adégòkè. Ikú tó pa Timothy Adégòkè, lórí ọ̀rọ̀ ikú ẹ̀ kò tán síbẹ̀. Lórí ẹjọ́ eléyìí tí ẹni wọ́n fẹ̀sùn kàn yìí, ìyẹn Ramon Adédoyin, tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n tí ń jẹ́, kò tán síbẹ̀ o, kò tán síbẹ̀, ó sì ń tẹ̀síwájú ni. Ń tá a rí gbọ́, gbogbo bó ṣe ń lọ pátá là ń gbọ́. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ ní ń rú síta. Kí nìkan mo fẹ́ ká mọ̀? Ẹni bá ń ṣeré, ẹ bá ń sọ fúrú onítọ̀hún kó máa ṣe lọ. Ẹni ń ṣèkà, ẹ sọ fún un pé ó káre láyé, torí pé àtire àtìkà ìkan ò ní gbé, gbogbo rẹ̀ ló lérè. Ẹ wá gbọ́ o, tẹ̀ríntẹ̀rín ńlẹ̀dá ṣèkà, tẹ̀kúntẹ̀kún lẹ̀dá kẹsàn-án. Ló fi jẹ́ pé ní gbogbo ìgbésí ayé wa, nínú gbogbo tá a bá fẹ́ máa ṣe, ká máa rò pé n tí mò ń ṣe ní kọ̀rọ̀ yìí, ṣé mo lè ṣe ní gbangba? Ìyẹn ní ìkejì, ohun tí mò ń ṣe yìí, tí mò ń ṣe sẹ́ni yìí, ṣé tó bá ṣe é sí mi, ṣé inú mi ó dùn? Ẹ̀yin náà wo ìṣẹ̀lẹ̀ yìí, ẹ gbọ́ nǹkan tó Oríyọmí Hamzat sọ. Ẹ máa share fídíò yìí, kẹ́ ẹ pín kiri kó rìn jìnnà. Ẹ drop comment yín, ìròyìn nípa eléyìí. Títí ìgbà míì tí mi àti yín máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ọmọ Yorùbá gidi lèmi, torí ẹ̀ ní ṣe fèdè Yorùbá ṣe rárá, torí ẹ̀ mo ṣe máa ń pẹ́ mo rodo èdè, mo pọ́n mi èdè, mo mú mi èdè, mo wọ́ṣọ́ èdè, mo gẹ́ filẹ̀ èdè gẹ́ngẹ́, mo jẹ́ dé ilédè yóò dẹ́dẹ́, mo di ilédè tí fi wí yọ̀tọ̀ mi. Èmi kọ́, Ọlọ́run ni ló jẹ́ sàgbàsàgbà kí n bá lè lágbá tó gbàgbà ọ̀rọ̀ lóríta gbára lóde ọ̀gbaragada lójú ọ̀gbagadì.
Níbi wọ́n gbé ń fi agadá ńlá ságì agbádá náà àgbàyanu wòròwò tí jóná ìyàgbá ìyàgbá. Mo múra gbá tara gbá, mo múra gbá tara gbà, mo mú gba ìgbá nínú igba igbá mi fúngbà àgbàlagbà tí ń bẹ ń digi ìgbá. Kígba àgbàlagbà ó lè máa mú gba àgbá jẹ nínú gba igbá ní igba ìgbà níta gbangba, torí ta gbangba làátà gbangba, tagbára tagbára sì làgbàrá fagbára gbára rẹ̀ gbàtà lágbára lọ. Ìta gbangba là bẹ̀wé ajílẹ̀ tẹ pé ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń wo ẹ̀kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn mi tí a wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo